Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ keje oṣù kẹfà ọdún 2024. Lónìí, a ó máa gbàdúrà fún àwọn ọ̀dọ́ wa. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Tímótíù kínní orí kẹrin ẹsẹ̀ 12. Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó gan èwe rẹ, ṣùgbọ́n kí ìwọ kí ó jẹ́ àpẹẹrẹ fún àwọn tí ó gbàgbọ́ nínú ọ̀rọ̀, nínú ìwà híhù, nínú ìfẹ́, nínú ẹ̀mí, nínú ìgbàgbọ́, nínú ìwà mímọ́. Tímótíù kínní orí kẹrin ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Oníwàásù orí 12, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkarùn-ún. Tí ẹlẹ́dàá rẹ nísinsìnyí ní ọjọ́ èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tí ì dé àti tí ọdún kò tí ì súnmọ́ etílé, nígbà tí ìwọ ó wí pé, èmi kò ní inú dídùn nínú wọn. Nígbà tí oòrùn tàbí ìmọ́lẹ̀ tàbí òṣùpá tàbí àwọn ìràwọ̀ kò tí ì ṣú òkùnkùn àti tí àwọsánmọ̀ kò tí ì tún padà lẹ́yìn ọjọ́, lé ọjọ́ tí àwọn olùṣọ́ ilé yóò wárìrì àti tí àwọn ọkùnrin alágbára yóò tẹrí wọn ba. Àwọn òòlọ̀ yóò sì dákẹ́ nítorí tí wọn kò tó nǹkan, àti àwọn tí ń wòde lójú fèrèsé yóò ṣú òkùnkùn, tí ìlẹ̀kùn yóò sì sé ní ìgboro, nígbà tí ìró ọlọ yóò rẹlẹ̀ tí yóò sì dìde ní ohùn kíké ẹyẹ àti tí gbogbo àwọn ọmọbìnrin orin yóò rẹ̀ sílẹ̀. Ẹsẹ̀ ìkarùn-ún, ẹsẹ̀ tí ó kẹ́yìn, àti pẹ̀lú tí wọn ó bẹ̀rù ibi tí ó ga, tí ìwárìrì yóò sì wà lé ọ̀nà, àti tí igi álmódì yóò tanná, tí ẹlẹ́ngà yóò di ẹ̀rù, tí ìfẹ́ yóò sì ṣá, nítorí tí ọkùnrin ń lọ sí ilé rẹ̀ pípẹ́ àti aṣọ̀fọ̀ yóò sì máa yíde káàkiri. Àdúrà fún àwọn ọ̀dọ́. Àdúrà kínní. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn ọ̀dọ́. Mo dúpẹ́ fún ìfẹ́ rẹ aláìdíwọ̀n ní ìbùkún rẹ àti oore rẹ sí àwọn ọ̀dọ́. Àdúrà kejì. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí ìfẹ́ rẹ ní ọkàn àwọn ọ̀dọ́ pọ̀ sí i. Jẹ́ kí wọ́n fẹ́ràn rẹ ju ẹnikẹ́ni tàbí ohunkóhun láyé yìí lọ ní orúkọ Jésù. Àdúrà kẹta. Bàbá, jọ̀wọ́ máa tọ́ àwọn ọ̀dọ́ kí o sì pa wọ́n mọ́ kúrò lójú ọ̀nà ìparun. Má jẹ́ kí èṣù tàn wọ́n láti rìn nínú ọ̀nà tí kò tọ́ nínú ayé wọn. Fi ipa ọ̀nà ìyè hàn wọ́n kí o sì fún wọn ní oore ọ̀fẹ́ láti rìn nínú rẹ̀. Àdúrà kẹrin. Bàbá, jọ̀wọ́ gbogbo èròǹgbà ọ̀tá láti ba àwọn ọ̀dọ́ jẹ́ àti ọjọ́ ọ̀la ìjọ, sọ ọ́ di asán ní orúkọ Jésù. Àmín. Àdúrà karùn-ún. Bàbá, jọ̀wọ́ tú àwọn ọ̀dọ́ sílẹ̀ kúrò lọ́wọ́ gbogbo ègún àti ogun tí wọ́n jogún bá lọ́wọ́ àwọn òbí wọn ní orúkọ Jésù. Àmín. Àdúrà kẹfà. Bàbá, jọ̀wọ́ fi àmì òróró rẹ yan àwọn ọ̀dọ́ fún iṣẹ́ rere. Jẹ́ kí wọ́n tayọ nínú ohun gbogbo tí wọ́n ń ṣe àti nínú ẹ̀ka iṣẹ́ tí wọ́n yàn láàyò ní orúkọ Jésù. Àdúrà keje. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ so èso ní àwùjọ. Fi iṣẹ́ rere jíǹkí wọn àti okòwò tó ń gbèrú sókè, sì jẹ́ kí wọ́n wúlò fún ara wọn àti ìdílé wọn ní orúkọ Jésù. Àdúrà kẹjọ. Bàbá, jọ̀wọ́ Fún àwọn ọ̀dọ́ ní oore ọ̀fẹ́ láti gbé ní mímọ́ nínú ayé tó kún fún ìwàkiwà yìí. Má jẹ́ kí wọ́n ṣubú sínú àrékérekè àti ìdánwò èṣù láti dẹ́ṣẹ̀ ní orúkọ Jésù. Àdúrà kẹsàn-án. Bàbá, jọ̀wọ́ fún àwọn ọ̀dọ́ ìjọ ní oore ọ̀fẹ́ láti ṣe iṣẹ́ rẹ kódà nígbà tí ọjọ́ orí wọn kéré. Jẹ́ kí wọ́n di ajíhìnrere, olùṣọ́ àgùntàn àti òjíṣẹ́ tí yóò ṣe àwọn iṣẹ́ ńlá rékọjá ti àwọn bàbá wọn ní orúkọ Jésù. Àdúrà kẹwàá. Bàbá, jọ̀wọ́ dáhùn àdúrà àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Rú wọ́n sókè láti súnmọ́ ọ ní orúkọ Jésù. Àdúrà kọkànlá. Bàbá, jọ̀wọ́ má jẹ́ kí àwọn ọ̀dọ́ ṣe àṣìṣe tí àwọn òbí wọn ti ṣe. Fún wọn ní oore ọ̀fẹ́ láti bọ́ lọ́wọ́ bí ti rí ní búburú láti ìrandíran. Ní orúkọ Jésù. Àmín. Àdúrà kejìlá. Gbé àwọn ẹ̀bẹ̀ àdúrà tìwọ tìkára rẹ kalẹ̀ fún àwọn ọ̀dọ́ tí ó yí ọ ká. Àwọn ọ̀dọ́ nínú ìdílé rẹ ni, ní àdúgbò rẹ ni, tàbí nínú ìjọ rẹ. Wọ́n ń fẹ́ àdúrà rẹ. Gbàdúrà fún àwọn ọ̀dọ́. Ọlọ́run yóò sì gbọ́ àdúrà rẹ bí o ti ń gbà á lórí àwọn ọ̀dọ́ ní orúkọ Jésù. Àmín. Orin Gbogbo Ayé Gbé Jésù Ga. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 18 títí dé orí 21 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.